Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, please, no derogative comments. Thanks all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣẹ́gbọ́ ohun mò ń rí nínú kámẹ́rà yìí ò fa dáadáa.
Mr. Biggs, Mr. Mo. Ó fa mo fa dáadáa, mo ní mo nínú kámẹ́rà yìí.
Ṣé ẹ ti gbọ́?
Ibẹ̀ yẹn fún yín. Ṣe rí, ó ń wo Mohbad látòrí kámẹ́rà ni. Ṣàkè tí èèyàn bá ní ti tí kámẹ́rà bá wà nulẹ̀ èèyàn, èèyàn lè máa wò ó lórí fóònù èèyàn.
Yes.
Nǹkan tó ń ṣe nìyẹn. Òun ń dá ìyẹn, òun ń ro iyán kitchen, ṣóye yín? Òun wá ń wò ó látòrí kámẹ́rà, kò sí ń bẹ̀ pẹ̀lú ẹ̀. So definitely there is a camera there.
Nǹkan tá a ṣe gbélé síta ni òun tó sọ pé kò sí kámẹ́rà nulẹ̀. Kámẹ́rà wo lòun wá ń lò tó fi ń wò ó? Kò tí yẹ. Kámẹ́rà wo ni tó wá tí Ìyábọ̀ Òjó sọ pé kò sí kámẹ́rà nulẹ̀ Mohbad?
Dára tí nǹkan tí mò ń sọ náà nìyẹn, nǹkan tí mò ń sọ nìyẹn.
Tán bá
Nǹkan kan náà la jọ ń sọ, nǹkan kan náà la jọ ń sọ.
Mo understand.
Bẹ́ẹ̀ ni.
Mo understand ẹ̀.
Inú fóònù tiẹ̀ ló ti ń wò ó. Tán bá gba fóònù ọwọ́ ẹ̀, tán bá rí, wọ́n á rí gbogbo ẹ̀. Kámẹ́rà yẹn connect mọ́ fóònù tiẹ̀ náà. Bó ṣe connect mọ́ fóònù Mohbad, ó connect mọ́ fóònù tiẹ̀. Inú fóònù tiẹ̀ ló ti ń wò ó. Ló wá ń sọ pé mò ń rí ẹ, mò ń rí ẹ, ò fa dáadáa o. Ó ní mò ń wò ẹ nínú kámẹ́rà yìí o.
Mo ń rí ẹnu kámẹ́rà náà. Ah, àṣírí wọn tiẹ̀ ti túná anyway, fabric.
Mohbad ṣe mistake gan. Mohbad ò bá connect kámẹ́rà yẹn sínú fóònù bàbá ẹ̀, á ra fóònù gidi fún bàbá ẹ̀, á wá connect ẹ̀ sínú fóònù bàbá ẹ̀.
Ìgbà tó ti rí pé life òun wà danger bẹ́ẹ̀ ló yẹ kó ti máa ṣe gbogbo kinní yẹn.
Ó ti yá, ó yẹ kó ti connect ẹ̀ mọ́ ti bàbá ẹ̀ náà.
Fídíò ọwọ́ yín yẹn, ṣé ó ní date? Tó ní date? Ṣé date wà nù fídíò yẹn?
Ó máa wà lórí fóònù Mohbad fúnra ẹ̀ náà.
Jẹ́ n wò ná.
Ẹ káàsán gbogbo dé.
Kò sí. Hello sir.
Torí kí ní tó ṣóun sí yẹn tó mọ̀ pé àwọn ara wọn ló ayé ara wọn jẹ́, báwo ni kí yẹn ṣe leak out síta?
Òun náà ló jù síta.
Ẹ̀hẹ́n, àwọn ara wọn ló ń ba ayé ara wọn jẹ́, báyẹn máa ba ayé ọmọ yẹn jẹ́ tán pátápátá. Òun náà wà ẹ̀ náà. Ó ní kò sí kámẹ́rà nílé, torí kí ní tó wò yẹn, orí fóònù ọwọ́ ẹ̀ náà ṣe tí ó wà lórí fóònù mi. Mò ń wo lémi ní Nàìjíríà bíbá ẹ̀, mo dẹ̀ lè bá wọn sọ̀rọ̀ gan látòrí kámẹ́rà ẹ̀. Tí bá sọ̀rọ̀ tí ó bá gbọ́ nǹkan tí bá wí. Now, ẹ wá sọ fún mi sí pẹ̀lú nǹkan tó ṣò jáde yẹn, tó wọ́n fẹ́ sọ fún pé kò sí lọ́wọ́ àwọn team bàbá yẹn ni tó máa ti ní àwọn evidences lóríṣiríṣi tó máa ti compile, tóun dẹ̀ wá ń parọ́ pé kò sí kámẹ́rà nulẹ̀. Kámẹ́rà wọn ó gan tòde, kámẹ́rà tó wà ní kitchen kí ni ọmọ yẹn ti ń rojọ́ yẹn.
Ẹ bìkan tí ó bá sí kámẹ́rà nu kitchen, kámẹ́rà yẹn ò ní rí i náà. Kámẹ́rà náà wà ní kitchen.
Òun náà ni mo sọ pé ibi táwọn ti ń bàjẹ́ nìyẹn. Àwọn kan ló jù síta, ó lè má jẹ́ òun ló jù síta, ó lè fẹ́ yàn kéèyàn jù síta.
Ẹ my ala Prince, òun ló ń kó fún Gistlover, ló ń release ẹ nígbà yẹn, gbogbo ẹ ló rough. Ó kàn fẹ́ máa defend ara ẹ̀, ibi tó ti ń defend ara ẹ̀
Ó tí wàá kó bára again.
Ó fẹ́ fi fídíò yìí prove nígbà yẹn wípé òun àti Mohbad àwọn wà romantic nínú ilé, wípé òun ò bá wọn, àwọn ò kì í jà. Ìyẹn làwọn èèyàn ló ti síta.
Ó ti parọ́ ní coroner inquest pé kò sí kámẹ́rà nulẹ̀. Ṣe mọ̀ pé gbogbo àwọn proof tó máa jù fún nìyẹn pé kámẹ́rà yìí, fóònù ọwọ́ ẹ̀ yẹn, iCloud wà lórí ẹ̀.
Ẹ rí.
Wọ́n ti pé Mohbad sọ pé iCloud kan náà lájọ ṣe tó bá gba fóònù ẹ̀, wọ́n máa rí gbogbo iCloud yẹn, ó máa wà lórí iCloud.
Prince.
Kò lè ṣe delete láéláé.
Ẹ máa gbọ́. Ṣe rí pattern tó ń lò Nàìjíríà sí? Tá a bá mú eléyìí fún àwọn necessary tọ́lọ́pàá gan bá gbélé, Wùmí lè lọ sọ fún wọn pé AI lélẹ́yìí náà, ó lè lọ ní AI.
Irọ́. Àwọn ò lè parọ́. Àwọn tó ń parọ́ fún wọ́n mọ̀ tó jó òótọ́.
Of course, yes.
Ti yé yín. Tẹ́lí èèyàn lè parọ́ fọlọ́pàá pé ẹ̀rọ ni, tó bá gbé ẹ dé high court, wàá jẹ́wọ́ ní high court. Ṣé iCloud tí wọ́n jọ ń ṣe àyẹn, ó mọ̀ pé Kóòtù máa give order pé kó lọ print iCloud ẹ̀ jáde, wọ́n fẹ́ rí.
Ẹ̀hẹ́, history.
Case yìí ṣe long gan. Ọmọ yẹn ó máa go down kọ́, ó dá mi lójú ni nǹkan tó máa mú jáde pẹ̀lú iCloud yẹn. Tó bá dé high court, wọ́n máa print iCloud yẹn jáde.
Ẹ Prince o, kí ló dé tí gbogbo wọn ò ṣe àwọn yòókù tó ń support ẹ̀ wọ́n ẹ̀ tó fi ronú bí irú ẹ̀yin ṣe ń ronú náà kọ́ndẹ̀?
Wọ́n jẹ́ orí wọn ò lè ronú bẹ́ẹ̀. Olórí burúkú ni gbogbo wọn, group kan náà ni wọn. Tó bá yẹ pé àwọn bímọ, tọmọ wọn bá dé lárí bó ṣe dé lárí yẹn, tó dẹ̀ pa ọmọ yẹn lọ́sàn-án gan, àwọn ò ní jáde wá bá sọ̀sọ́ kú sọ. Tó bá jẹ́ pé Wùnmí ló wà ní lọ́pa, ṣé bàbá Mohbad máa wà ń tà ni? Mohbad ò ní sí ń tà. Ọmọ kó lè ó lè láyé yìí, ó ní supporter tiẹ̀, kó máa jáde lójoojúmọ́. Bá ti mú a ní ìjọ kan tó pé ló ń jà, ó máa lẹ́nu tó bá dúró sílẹ̀ ìgbẹ́ ẹ̀dẹ̀ fílẹ̀ náà, ìbò kọ̀ lọ mú kinní yẹn ń bẹ̀ yẹn ni.
All right, ẹ ṣé gan, Prince.
Ó máa ní.
All right, ẹ ṣé gan sir. And fabric.
Yes, sir, Mr. Lati. Yes, sir. Ṣé pé nígbà kan ni mo mú ọ̀rọ̀ tape tẹ play sí yẹn, voice kìíní tẹ play sí yẹn, mo mú jáde nígbà kan pé kẹ lọ gbọ́ ibi tí Wùnmí ti fẹnu ara ẹ̀ sọ wípé òun wó nínú kámẹ́rà.
Òun Òun ni o, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, òun ni o, òun ni o.
Mr. Biggs, Mr. Mo. Oh, fa mo fa dada mo ni mo nínú kámẹ́rà yìí.
Ṣe rí fóònù Mohbad tó wà?
Mr. Biggs, Mr. Mo. Oh, fa mo fa dada mo ni mo nínú kámẹ́rà yìí.
Wọ́n ní wọ́n wo
Ma.
Pẹ̀lú fídíò, bọ́dá láti pẹ̀lú fídíò tẹ fi wọ̀n wá yìí, CCTV nìkan lẹ lè rí bẹ́ẹ̀. Èmi náà máa ń wo lé mi láti Nàìjíríà lórí fóònù mi. CCTV òun nìkan lẹ lè rí bẹ́ẹ̀ yẹn. Eléyìí ò ń ṣe kámẹ́rà fóònù.
No.
Kámẹ́rà dẹ̀ wà ní kitchen wọn, because mo dáná ní kitchen wọn for so long gbà tí mo wà Nàìjíríà. Kámẹ́rà wà ní kitchen ẹ̀, kámẹ́rà wà ní kitchen.
Kàrímọ́. Àkàrímọ́, láàrin èmi àti ẹ̀, ó mọ̀ pé kámẹ́rà wà nulẹ̀ yẹn gangan.
Ní Mohbad kitchen tí Mohbad ti ń dáná yìí, kitchen yẹn náà lèmi náà ti dáná ńgbà tí mo lọ.
Kámẹ́rà dẹ̀ wà ń bẹ̀.
Ah ah, kitchen, kámẹ́rà wà ní kitchen, níbi àbáwọlé kitchen, kámẹ́rà wà ń bẹ̀ náà.
Kàrímọ́ à sọ pé kámẹ́rà fóònù o. Tẹ́ mọ̀ pé CCTV lẹ máa ń pè ní
Àwọn náà ṣe bó náà.
Ẹ ní láti béèrè mọ́, tí kámẹ́rà ti fi lè wà ní kitchen, definitely ó wà ní gbogbo ilé nìyẹn.
Nàìjíríà. Bẹ́ẹ̀ ni.
Ó wà ní gbogbo ilé.
Long thing ní bá tún béèrè fún ẹ, bàdà láti long thing nìyẹn.
Obviously.
Tí kámẹ́rà ti fi lè wà ní kitchen, ó wà nínú gbogbo ilé nìyẹn. Ẹni tó dẹ̀ jẹ́ pé ó ń bẹ̀rù pé wọ́n fẹ́ pa àwọn, wọ́n fẹ́ ṣe báyìí, kò lè fi kámẹ́rà sí kitchen kó má fi sí gbogbo ilé ẹ̀. Kò possible.
Nínú gan ní òkè gan, ní hall lókè, hall ó lè má sínú yàrá o, nínú hall àti wọnú yàrá lókè, kámẹ́rà máa wà ń bẹ̀. Kámẹ́rà dẹ̀ wà ń bẹ̀, àti rí i. Mo ní ìyẹn náà lọ́wọ́.
Bọ́dá láti, kámẹ́rà wà ní kitchen sẹ́ẹ̀, kámẹ́rà wà ní kitchen, ó wà nulẹ̀. Èmi rí níbi ẹnu ọ̀nà entrance, kámẹ́rà wà ní kitchen wọn náà. Kitchen tó dẹ̀ ń sọ yìí, èmi náà wọ bẹ̀ dáná. Kámẹ́rà wà ní kitchen. Tẹ́ bá ti fẹ́ bọ́, tẹ́ bá ti fẹ́ wọlé sí kitchen, níbi ẹnu step yẹn nínú kitchen gangan, lẹ́bi igun lé báyìí, ibẹ̀ ló wà lókè.
Mò ń bọ̀ náà. Debbie máa gbé wọlé padà nà. Debbie, jẹ́ ń gbé Westo wá síbí.
So ibi tẹ́sí máa mọ̀ pé rọ́pọ̀ ní ọ̀rọ̀ yẹn ni pé ẹni tí ó ní Kámẹ́rà, àwọn kámẹ́rà ò ṣiṣẹ́.
Hold on. Hello.
Ṣé gbogbo kámẹ́rà náà tó wà nílé ló wá stop iṣẹ́ lẹ́ẹ̀kan náà?
Big gold one minute. Big gold, one minute. Big gold, one minute. Hello. Ah, stop nǹkan tó fi ń gbọ́ wà.
Bọ́lá láti àwọn èèyàn kàn ń lọ sí mi ṣe rí kitchen ní gbogbo ilé, ẹ̀yìn ẹ̀ entrance, ẹ̀yìn àbáwọlé, síwájú ti bóyá reception ní reception inú wọ́n ti kọ́ máa fi kámẹ́rà sí kitchen. Gbogbo nǹkan tó bá dẹ̀ ṣẹlẹ̀ nínú ilé tó ṣẹlẹ̀ láti ẹ lè play back. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ last week, tẹ́ bá fẹ́ rí, ẹ lè play back. Ẹ ní mi láti bí ó lè tó wọnú lé mi láti ní Nàìjíríà, ó lọ bí ọjọ́ 3 gan bẹ́ẹ̀ bí ìwo orí kámẹ́rà. Ìjọ tí mo wá wo kámẹ́rà, mo wò pé ah, ta ló fi kíní sí living room? Bí mo ṣe ní ẹni tí.
Kì wà lọ́wọ́ ẹ̀, mo ṣe ní pé kán lọ wọlé nìyẹn. Ó ti gbé gbogbo nǹkan adẹ̀rójú ẹ̀ mú nínú kámẹ́rà yẹn. Àwa tí wọ́n lọ ń play back láti rí pé ó lò tọ́jọ́ 3 nulẹ̀ yẹn. So gbogbo nǹkan tó ń sọ yẹn, wọ́n sì ń ṣeré ni, wọ́n ń play game ni. Tó bá lọ kó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ jáde lórí fóònù yẹn, wọ́n máa bá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ last year.
All right.
Ohun nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
All right. Westo. Ó yá, fabric, quick one. Westo, mò ń bọ̀ jọ. Fabric, ó yá.
Bẹ́ẹ̀ kẹ́ wà quick notice lórí kankan. Ṣé mo kí bàbá kan jáde nígbà kan nígbà yẹn tó ní pé òun pàdé Mohbad ní hospital, òun bá ya fọ́tò.
Irọ́ ni gbogbo yẹn. Àwọn ara àwọn mẹ́ta tó ṣe Mohbad is dead ló sọ náà kọ́ lọ sí stage yẹn ni. Irọ́ ni gbogbo yẹn.
Ẹni yẹn yẹ kó mú ẹni yẹn, ó yẹ kó mú ẹni yẹn tó fẹ́ máa tẹ̀ wá láàmú, wọ́n fẹ́ fi kinní yẹn cover ẹni yẹn, tèmi yẹn kọ́ post yẹn, ẹni yẹn kọ́ mú ni. Gbogbo kinní yẹn stage by stage ni on plan yẹn, wọ́n ti plan yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n wá ń stage yẹn one after the other, but kò sẹ́ṣẹ̀ fẹ́ ṣe tó ọ̀ bí wọ́n dá.
All right. Westo, ya, mò ń gbọ́.
Èmi ò ní mọ̀ tí mo fẹ́ sọ, mo kàn fẹ́ béèrè pé bo ni ajá Mohbad wà ní.
Ó wà lọ́wọ́ ọ̀dọ̀ màmá síta Kàrímọ́ náà ti
Ọ̀pálẹ̀mọ́ ti gbé, ọ̀pálẹ̀mọ́ ti jí.
Ọ̀dọ̀ Jókòtádé ló wà, àbí mo parọ́, mọ́mí jẹ́?
Bella, ọ̀dọ̀ Bella lajá ẹ̀ wà, ọ̀dọ̀ Bella lajá ẹ̀ wà.
Bella's mother.
Bella ti gbé. Bella máa tọ́jú ẹ̀. Ó ní kan, ó ní lákọ̀ọ́ báyìí tí Mohbad like gan, tó like báyìí, so wọ́n ti gbé wọn lọ ọ̀dọ̀ Bella yín lákọ̀ọ́ kékeré kan.
Olórí burúkú Bella yẹn náà lọ jogún àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn náà, lọ pín inú ogún ọ̀rẹ́ ẹ̀. Ṣó yẹ kí èèlò náà ń tajà tí yẹn náà lè rajà, tó wá jẹ́ ajá Mohbad ló wá wò pé òun fẹ́ máa tọ́jú?
Bóyá yóò dà kébẹ̀ wá ní Jókòó Tádé ti lọ jí gbé.
Ẹ bìkọ́ ìkọ́ wà lọ́wọ́ Jókòtádé tó ń fọyín fún un tí Lizzy Anjorin gbé síta. Bóyá bí good.
Ó fọyín bàjá.
Wọ́n ti sinẹ́ túnsan túnsan, Jókòó Tadé ń fọyín fájákẹ̀.
Ẹ nà ó, àṣẹ ẹ̀ tí ì rí ni.
Mi ò rí o.
Èmi gan rí.
Ẹ jẹ́ ń wá. Mo ń bọ̀.
Wàhálà wà o.
Mo ń bọ̀.
Ọmọ ẹ̀ tó yẹ kó fún lọ́mọ ọmọ, àwọn ọmọ ẹ̀ ò fún lọ́mọ ọmọ, lábòlábò làwọn ọmọ ẹ̀ ń ṣe.
Ó yẹ kó breastfeed ẹ̀, ó yẹ kó gbọ́yàn sí lẹ́nu náà.
So ó wá
Ṣeré ajá tó wà lọ́wọ́ Jókòtádé yẹn, ajá tí ọmọ yẹn, ẹni tó bímọ yẹn, ajá tó bí ni.
Ó yẹ kó fún lọ́yàn mu.
Ṣe rí Caro White náà gbàánú ọmọ yẹn, gbogbo àwọn èèyàn ní Wùmí pé ọmọ yẹn fún ọmọ ajá yẹn tó bí òun lọ pín káàkiri. Caro White náà nìkan tó nọ́ọ̀sì lọ́wọ́ nulẹ̀, àmọ́ ajá tó bí yẹn nígbà tó ní Mohbad ń kú yẹn, ajá tó bí ọmọ ẹ̀ lọ pín káàkiri.
Ó tọ́ ni. Nǹkan tẹ́ni yìí sọ, ṣẹ́ni yẹn kọlù ni.
Tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹni yẹn good yá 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 ikọ̀. Ó dà pé ijọ́ kejì àbí ijọ́ kẹta tí Mohbad kú, ajá yẹn bímọ, ó bá àwọn ọmọ. Ah, that's true. Ajá yẹn gan miss Mohbad gan.
Ah, àpẹẹrẹ ńlá nìyẹn o.
Ṣe bá ó kàn ń ṣe bákan bákan, ó kàn ń ké, ó kàn ń gbó, ó kàn ń ṣe nǹkan tí ò yẹ, tí ò kì í ṣe tẹ́lẹ̀ kí Mohbad tó kú.
Àpẹẹrẹ ńlá nìyẹn o.
Gbogbo àwọn tó gba ọmọ ajá yẹn tí wọ́n mọ̀ nípa nǹkan tó ṣe Mohbad tí wọ́n sọ̀rọ̀, àwọn ọmọ ajá yẹn ló máa bí wọn pa.
Kàrímọ́, ìṣojú ajá yẹn, ìṣojú ajá yẹn, ìṣojú ajá yẹn ní gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
Ẹ wo.
Mo ní at least máa ṣàjèrè inú jọ́.
Olórí burúkú ni gẹ́ yìí o. Ah, olórí burúkú ni gẹ́ yìí o. Ah, olórí burúkú ni gẹ́ yìí o. Egungun ló fi ń clean eyín ajá náà, ó máa lọ ra kíní egungun báyìí.
Ẹnu ẹdúnà, ẹdúnà, ẹ mute láìtọ̀nà, ẹ mute náà, ẹni mute, ẹ jọ.
Kì í ṣe tiẹ̀.
Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ ni.
Tó ẹjọ́ kí tiẹ̀ ra àwọn small inverter yẹn. Mo ní at least máa ṣàjèrè inú justice for Mohbad. Ah!
Please just help me. I don't want to die.
I brush my
No, you are not.
Mommy is brushing my teeth for me. Look at my brush.
Ó mọ̀ pé olórí burúkú ni ẹ́.
Kì í ṣe tiẹ̀, olórí burúkú ọmọ yìí onímọ̀ ọmọ lọ́sọ̀jọ́ ẹ̀ tí bàtà ẹ̀ ti já, tí gbogbo bàṣádà ti jẹ mọ́ lẹ́sẹ̀.
Ìhòòhò ọmọ ẹ̀ níta o.
Ti ya ọmọ yẹn dẹ̀ ní bàbá láyé. Táwọn ọmọ yẹn bá padà di ọmọ ọkọ ọmọ lẹ́nu.
Àkọ́bí ẹ̀ ni o.
Mi ò dáṣọ sí lọ́rùn, mi ra bàtà sí lẹ́sẹ̀.
Dúró dè mí, ó ń ṣiṣẹ́ and he's proud mechanic. Ọba kò steal by trick. You are a thief. Wọ́n ní téèyàn bá ṣiṣẹ́ fún lóògùn lọ́wọ́ ẹni. It is allowed to steal okòrò. So ẹ jọ kí n tiẹ̀ ra àwọn small inverter yẹn, mo ní ìdí, at least màá ṣáà jèrè inú justice for Mohbad.